Ẹ ǹlẹ́ o, ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ mi pàtàkì, ẹ̀yin tí ẹ fẹ́ràn òwe àti àṣà ilẹ̀ Yorùbá. Lónìí, ohun tí a ó máa gbé yẹ̀wò, òun ni orin àpàlà. Ẹ máa bá mi ká lọ. Orin àpàlà jẹ́ orin tí ó farahàn ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà, tí ó ti bẹ̀rẹ̀ ní bí ìgbẹ̀yìn 1930 mọ́ 1940 síwájú, èyí tí àwọn eléèbó ń pè ní late 1930s, okay, towards early 1940s. Ó ṣẹ̀ jáde láti ara orin ìbílẹ̀ àti ẹ̀sìn ìmàle bíi orin wéré. Wọ́n máa ń lo àwọn irinṣẹ́ bíi gángan, ṣẹ̀kẹ̀rẹ̀, aago, ìlù àgídìgbo. Àwọn olórin àpàlà tí wọ́n jẹ́ pàtàkì, tí wọ́n jẹ́ gbòógì, màá tún máa dárúkọ wọn. Àwọn tá a mọ̀ sí bàbá àpàlà, àwọn ni bàbá wa Haruna Ìṣọ̀lá. Àwọn tó tún tẹ̀lé, àwọn ni Àyìnlá Ọmọwúrà. A tún rí Lìgàlí Àlàdé Adébáyọ̀ Mùkáíbà. Orin àpàlà kún fún òwe Yorùbá, ìtàn àṣà àti àlàyé lórí ohun tí ó ń ṣẹlẹ̀ ní àwùjọ. A rí wípé àpàlà tún wá, ó tún wá gbé àrà ọ̀tọ̀ tuntun jáde báyìí. Àwọn olórin ìgbàlódé àtàwọn oníjó oríṣiríṣi bíi Terry Àpàlà, wọ́n tún yí àpàlà padà, wọ́n wá dà á pọ̀ mọ́ Afrobeat. So mo rọ̀ wá wípé kí a máa gbọ́ torí àwọn ọ̀rọ̀ ìṣíníyè àtàwọn ọ̀rọ̀ ọgbọ́n tí a máa rí kọ́ ńbẹ̀, kí a tún lè fi lé ọmọ lọ́wọ́. Ẹ̀yin ará mi, àní rí jù báyìí lọ o. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ tẹ́tí sílẹ̀ tí ẹ gbọ́ wa. Mo máa fẹ́ kí ẹ follow wa, kí ẹ like wa, kí ẹ dẹ̀ share rẹ̀, kí Yorùbá kó túbọ̀ máa gbòòrò sí i. Ẹ ṣé, a dúpẹ́, a mọ̀ rí yín bá. Ó dàbọ̀.